Fẹ́mi Adébáyọ̀, ojú gbà mí tì fún ẹ. Ojú ó gbà mí tì fún wọ Fẹ́mi Adébáyọ̀ yẹn. Ojú gbà mí tì fún ẹ. Ìwọ tó jẹ́ SSA tó tún fún gọ́ọ̀mẹ̀ntì, ìwọ ló gbé mic, ló announce ẹni tó jẹ́ transgender, ó announce ẹ pé òun ló best dress láàrin àwọn obìnrin. Fẹ́mi Adébáyọ̀, ṣé fẹ́ẹ̀mù náà ló kó sí ẹ lórí tó bẹ́ẹ̀ yẹn? Àwọn òní ẹ̀yin jọ́ọ̀jì wo ló dàrú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin jọ́ọ̀jì wo lẹ kó pọ̀ tẹ́ ẹ mú gbogbo àwọn obìnrin wa tó wà bẹ́ẹ̀, tẹ́ ẹ rubbish obìnrin? Tó bá ní bó ṣe ń bẹ̀rẹ̀, bó ṣe ń bẹ̀rẹ̀ rè ẹ lè wọ́n lè this is talk ó ní this is what that man was saying before his arrest. Kọ́ wá arrest èmi náà. Ẹ arrest mi, kẹ ẹ wá gbé mi, kẹ ẹ ní mo sọ pé kẹ ẹ gbé Bobrisky, kẹ ẹ ní Bobrisky mo sọ pé ọkùnrin ni, mo lọ́kùnrin ni Bobrisky, ọkùnrin ni, ẹ ò kí ń ṣobìnrin. Ẹ wá fọlọ́pàá gbé mi, bóyá ẹ máa pàṣẹ ètò náà, ẹ kúkú pàṣẹ ètò náà, ká ní pé kí ló dé, kọ́ ní kí ló ń ṣẹlẹ̀, kẹ́ ẹ ní káwọn obìnrin obìnrin kan máa dóra wọn, kọ́kùnrin máa dóra wọn. Irú dáadáa òṣìwò lélẹ́yìí gan, kí lẹ tẹ̀ ń ṣe fún wa nílùú ìtẹ́ ìmúnú wa dùn gan pàápàá.
Ẹ mi ò gbọ́ wọn múnú yín dùn kẹ̀.
Ojoojúmọ́ kan máa rí nǹkan tó máa bàyọ̀ nú jẹ́ ni, kí ló dé gan pàápàá nílùú yìí gan?
Sọjọ́ anyway, jẹ́ ó láǹdì tán kí n tó wá sọ tẹ́lẹ̀ mi.
Wọ́n Fẹ́mi Adébáyọ̀ yẹn, ó wá gbé ẹnu, ó ní ìyá, ó ní àwọn àbúrò, ó ní àbúrò obìnrin, obìnrin ló obìnrin, ó fẹ́ ìyàwó obìnrin sílé, ó wá rubbish àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Tó bá ní bó ṣe ń bẹ̀rẹ̀, bó ṣe ń bẹ̀rẹ̀ rí. Tó bá ní bó ṣe ń bẹ̀rẹ̀, bó ṣe ń bẹ̀rẹ̀ rí. Tó bá wá yọjú kọ yín, ẹ̀ ní wọ́n yọjú kọ yín. Tó bá wá bẹ̀rẹ̀, tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní máa lálàá rírìkúrì, ẹ̀ náà ẹ̀ rírìkúrì lójú rọ̀. Ṣé ẹ rò pé bóyá ibi tíátà yẹn mọ̀ pé ẹ rò pé ibi tó mọ nìyẹn láyé ni? Ẹ rò pé ibi tíátà ló mọ láyé ni? Ẹ wọ́n máa disgrace àwa kan, ẹ ń disgrace àwa jẹ́jà wa. Fẹ́mi Adébáyọ̀, tí ò bá bọ́sà within 24 hours, kó bẹ́ gbogbo obìnrin àgbáyé. Fẹ́mi Adébáyọ̀, ẹ wo ẹ̀yin òbí Fẹ́mi Adébáyọ̀, ẹ sọ fún, tí ò bá bọ́sà bẹ́ gbogbo obìnrin, kó take serious apology gan. Fẹ́mi Adébáyọ̀, èmi bínú sí ẹ gidi. Èmi ọbalẹ̀ Elizabeth bínú sí ẹ gidi. Fọlọ́pàá mú mi, kẹ́ fọlọ́pàá gbé ẹ lọ, ẹ tiẹ̀ lọ pa mí.
Kọ́ pátá ni.
If you can come on social media, kó wá lọ gbé ọkùnrin.
Ó dà pé mò ń lálàá. Mò ń sùn.
Ìwọ náà lè gba mic kó announce ìwé yọ̀bẹ yẹn pé òun ni ó win gbogbo obìnrin tó wà bẹ̀. Ṣé gbogbo àtọmọkùnrin yẹn ṣẹjọ́ ń dóra yín ni? Ṣé Bobrisky wá jẹ́ obìnrin ni? Ní ìtí ìwọ ọmọ Bobrisky Idris yìí tó ń bá lọ, Ọlọ́run gbọ́, ó máa yọ kú ẹ, á máa jẹ́ sí òwò. Ẹ̀yin obìnrin, ẹ̀ sì ń bá ṣé ni. Ìjọ tẹ bá rí ìta tẹ bá pọ̀ lórí ẹ̀ tẹ já sí òhò. A fẹ́ mọ̀ bóyá obìnrin gangan ni ẹ́ ká tó fi ẹ́ lọ́rùn sílẹ̀. Nonsense. Ẹ fọlọ́pàá mẹ́mi ká ẹ lọ tì mí mọ́lé, ẹ lọ pa mí sọ̀hún, ẹ lọ pa mí sọ̀hún. Nonsense. Gbogbo àwọn ọmọ yẹn ní ìsàn, ọmọ youth, gbogbo àwọn ọmọ sì, ọmọ yẹn ò fẹ́ kàwé mọ́. Gbogbo ìlú, gbogbo ọmọ ò fẹ́ kàwé mọ́. Ibi tẹ́ bá wa dé rèé. Ẹ̀yin yẹ̀yẹ́ Brit olórí burúkú oní fake life.
Ẹ mi ò gbọ́.
Ọ̀dà Yamusa yóò wá bọ̀ sálẹ̀ ni. Ó wá ṣe nǹkan tó ṣe, it could be anybody, but o like ẹ̀. Bó ṣe yẹ kó rí fún yín náà nìyẹn. Ẹ̀yin náà kọ́ lẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣèkà fúnra yín. Ẹ̀yin oní tíátà yẹn náà lẹ̀ ń ba yàrá yín jẹ́. Ẹ rí ibi tẹ́ bá yàrá yín dé. Ṣe rí lójú ayé yín? Gbogbo yín bẹ́ẹ̀ ṣe múra tẹ́ dàbí gẹ̀lẹ̀dẹ̀, èyí tó dàbí eégún, èyí tó dàbí òòṣà, èyí tó dàbí àjẹ́, èyí tó múra, gbogbo ohun tẹ́ ẹ mú, gbogbo costume tẹ́ ẹ mú, ẹni bá ṣe ṣayín mẹ́rẹ̀. Fẹ́mi Adébáyọ̀, ojú gbà mí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ kú ọjọ́ mẹ́ta, a kú dédé àsìkò yìí. Èmi ọmọ yín náà tún ni, Lady K Ìfẹ́ Olúwaṣọ, aka Baby of Yorùbá Nation. Èmi náà ni mo tún kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ̀ ń wo program mi. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Yes, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ bá mi #AdéBuhari.
Ẹ bá mi hashtag wọn pẹ̀lú gbogbo àwọn celebrity wa ní ìlú Nàìjíríà. Màá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí ọ̀rọ̀ tí Adé Buhari sọ, ìyẹn Elizabeth Ọbanla. Nítorí nísìn Elizabeth Ọbanla fò bọ́ síta ń sìn, wọ́n ṣe bí páwọn làwọn mọ̀rọ̀ sọ, wọ́n ṣe bí páwọn làwọn pé, wọ́n ṣe bí pọ́rọ̀ dùn lẹ́nu àwọn lè sọ̀rọ̀. Ìyá, kò sọ̀rọ̀ lẹ́nu yìí, kò sí ọ̀rọ̀ kankan lẹ́nu yín. Adé Buhari Ọbalá, kò sí ọ̀rọ̀ lẹ́nu yín, because gbogbo yín ti lajú yín sílẹ̀, tàlùbọ́ ti kò wọ̀. Ẹjọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, ìbéèrè rèé: ṣé èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Bobrisky kì í ṣe obìnrin? Ṣé èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Bobrisky kì í ṣe obìnrin? Adé Buhari, tí ẹ bá fẹ́ tọwọ́ ìbàjẹ́ Bobrisky bọlẹ̀, ẹ kọ́kọ́ padà lọ sọ́dọ̀ gbogbo àwọn senator yín tí wọ́n ń do, gbogbo àwọn honourable yín tó ń dò díẹ̀. Mi ò sorry láti sọ, because tabako ń wò yín níran, ẹ̀sìn àti orí burúkú tẹ máa padà máa ṣe lọ́jọ́ ọ̀la, òun là ń wò níran ọmọ yín lára, wípé ọjọ́ ń bọ̀ lolúwa wí. Ọjọ́ yẹn ló ti wá dé tó ń sìn tásìkò ẹ̀sìn gbogbo yóò jọ ẹ̀sìn yín tó ti ṣú tó ti ń rọ̀ báyìí. Ẹ kọ́kọ́ lọ bá gbogbo àwọn senator yín, àwọn tí House of Rep, àwọn House of this, House of that, tí wọ́n ń dó ìdí Bobrisky. Ẹ kọ́kọ́ lọ sọ fún wọn kó tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀, because àwọn ló wà lẹ́yìn orò Bobrisky tó rò ẹ̀ fi ń ké. No be today tí Bobrisky ti ń jayé fàmílétè kí n tutọ́ ní ìlú Nàìjíríà, tí wọn ò sì rí nǹkan kan ṣe fún títí dòní lẹ́ni, tí ẹ̀yin kan dẹ̀ jókòó tí ẹ̀rọ wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ kan ní Bobrisky máa bàjẹ́. No be today. Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, ẹ bá mi hashtag Bobrisky fúnra rẹ̀. I don't care. Ẹ rò wípé gbogbo àwọn ọmọ tí wọ́n ń wo ìgbésẹ̀ tí Bobrisky ń gbé pẹ̀lú bó ṣe máa ń display owó, kí Bobrisky máa sọ wípé per night tóun lọ sùn lòun gba one luggage of money, tó dẹ̀ display owó yẹn, tí àdẹ̀ wípé àgbọ̀ níjọ́ kejì wípé laughter tó ṣe fídíò yẹn tán, ọlọ́pàá lọ gbà, EFCC lọ gbé pé ta ni ọkùnrin náà tó lọ spend the night nílé ẹ̀ tó fún ẹ ní odidi one luggage, luggage tá a máa fi ń di ẹrù travel, òun ni Bobrisky fi load owó yẹn, 500, 1,000, tó pack ẹ̀ sí ní bale bale, tó ní per night lòun lọ ṣe tóun gba ₦15 million. Ṣèbórí social media yìí náà ló post ẹ̀ sí. Gbogbo yín, ẹ máa learn in a hard way. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ojú ẹ̀sìn, gbogbo yín ti ṣú. 2024 yìí, ọdún ẹ̀san ni fún gbogbo ẹ̀yin oníṣẹ́ bí. Bẹ́ẹ̀ mi Lady K Ìfẹ́ Olúwa Àyọ̀ká náà, bí bá ṣiṣẹ́ ibi kọ́ ló ń ṣọdún ìlọ́dún ẹ̀san fún mi. Ọdún ẹ̀san ni fún gbogbo yín pátápátá. Ọlọ́run á sọ fún oníkálukú ní 2024. Bobrisky ń display ní 50 million per night tóun lọ sùn pẹ̀lú èèyàn. Ó fi ń sọ̀rọ̀ sí àwọn tó jẹ́ obìnrin tí wọ́n ń gba 1,000, tí wọ́n ń gba 5,000, tó ń gba 50,000 per night. Ibo ni gbogbo yín wà nígbà yẹn? Ẹgbẹ́nu tòkè lu tilẹ̀, kẹ́ bọ́ síta, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè wípé this is rubbish. Ibo ló ti bọ̀? Ọkùnrin wo ló gbé owó yẹn fún? Kẹ́ pé EFCC fún, kẹ́ pé DSS fún, pé àwọn tó ń ba ayé jẹ́rè, tí wọ́n ń ba ayé àwọn ọ̀dọ́ jẹ́, àwọn tí wọn ò jẹ́ kí ìlú kó lálàáfíà, àwọn tí wọ́n sọ àwọn ọ̀dọ́ di alápá má ṣiṣẹ́, àwọn nìyí. Ẹ máa ṣe bẹ́ẹ̀ gbà yẹn. Àìmọye party celebrity tí Bobrisky ń lọ, including àwọn àáfà òṣì, àwọn àáfà olè, alátẹnujẹ, oníjẹkújẹ, tí wọ́n ṣe kíni, tí wọ́n invite Bobrisky lọ sí party. Ṣèbójú gbogbo wa la ló ṣe. Ẹ̀yin èèyàn, fídíò tó wà online, and I'm not sorry to say this, nígbà tí Àlìfùlání fún èèyàn kan lóyè tí Bobrisky wà ń bẹ̀, tó múra obìnrin wá síwájú àáfà, àáfà tó pe rẹ̀ láàfà àgbà nínú ayé, tí wọ́n dẹ̀ sọ fún Bobrisky pé, "Idrisu, èló ló fẹ́ fún wa?" Ẹ kọ́kọ́ sọ fún wípé party tó ń bọ̀ yóò gbọ́dọ̀ múra bí obìnrin. Aná kúmọ̀ láì Ọlọ́run ò fẹ́ rú ẹ̀. Lójú gbogbo wa rí lórí social media, wọ́n gba ₦500,000 lọ́wọ́ Bobrisky ní party mẹ́. Ojú gbogbo wa ló ṣe tí Bobrisky sọ pé òun ń sílé, tí àwọn àáfàá ìkẹsẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n lọ jòkó sí ilé ẹ̀, tí wọ́n láwọn ń ṣe housewarming, àwọn ṣàdúrà ìṣílé síbẹ̀. Wọ́n sọ fún wípé yé múra bí obìnrin mọ́, kí wọ́n wọnú àdéhìsì Kùránì, kí wọ́n preach fún. Gbogbo wọn gbẹnu dákẹ́. Ẹ̀yin tẹ́ tún pé ayé ní celebrity, ẹ̀yin tẹ́ ń jáde sí, tẹ́ wá sọ wípé ẹ̀ ń jà fún àwọn obìnrin, orí yín o, orí yín lọ́rùn yín, torí eléyìí jà fún àwọn obìnrin nísìn. Ṣebí gbogbo yín lẹ́rí gbà tó ti ń ṣe àwọn kinní kó tó di wípé ó dín lọ́wọ́ di àràbà báyìí. Ìgbésẹ̀ wo lẹ gbé? Ìgbésẹ̀ wo lẹ gbé o? Nítorí ẹ bọ́ síta ń sìn, ẹ̀ ń sọ̀rọ̀ bí abiyamọ, ẹ̀ lẹ́ni gbọ́ ẹ̀ nígbà. Adé Buhari, kò sọ̀rọ̀ lẹ́nu yín. No be today. Ẹ mọye celebrity, including àwọn actress, ó pẹ́ kó tó rubbish gbogbo wọn. I'm not sorry to say this, ó ń pẹ́ kí wọ́n tó rubbish gbogbo àwọn celebrity obìnrin tó wà ń bẹ̀, Because gbogbo wọn ni wọ́n máa invite Bobrisky sí party, ó dẹ̀ ń wá síbẹ̀ ní ìwà obìnrin ni. So àwọn obìnrin ti kà kún ara wọn náà. Àwọn celebrity tó wà Nàìjíríà, wọ́n ti gba Bobrisky wọlé sí àárín wọn, wọ́n ti gbà as one of them. So kí wàá láriwo òṣìṣẹ́ wọn pa nísìn? Ṣé sìn ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Madam Adé Buhari, ẹ tún wá sọ̀rọ̀ kan, ẹ ní kí ló dé gan pàápàá tí wọ́n kàn ń bá yín nínú jẹ́ ní Nàìjíríà? Ṣáwa ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín ni? So ẹ̀yin mọ̀ wípé ojúmọ́ kan ìbànújẹ́ ni ní ìlú Nàìjíríà. Ẹ mọ̀ pé ojúmọ́ kan ìròyìn ìbànújẹ́ ni, àwọn ohun ìríra, ohun ìdọ̀tí, òun ló ń ṣẹlẹ̀ ní ìlú yẹn. Kí ni ìgbésẹ̀ tí ẹ gbé? Nothing. Ìjà ẹ̀tanú leléyìí tẹ̀ ń jà. Ẹni bá rí yín tẹ̀ ń pariwo ń sìn, tẹ̀ ń sọ̀rọ̀, wọ́n á sọ wípé bẹ́ẹ̀ lẹ nice tó. Esma èmi Lady K, ó lè dọ̀la kí n gbóríyìn fún yín, but lẹ́ni ẹ̀ nice, ẹ̀ ń ṣàbíamọ́. Adé Buhari, ẹ̀ ń ṣàbíamọ́ because ẹ pẹ̀lú àwọn tó máa ń support àwọn tó ń ṣe ìbàjẹ́ lórí social media. Tó bá sọ wípé àwọn tó ń sponsor àwọn fracas, tí wọ́n ń ṣe ìyàsàlẹ̀ fún àwọn fracas, you are one of them. Tó bá sọ wípé tó ń ṣe nǹkan burúkú, tó ń support àwọn tó ń hùwà ibi, tó dẹ̀ máa ṣe pepper dem, pepper dem, you are one of them. Kí ló wá jó yín lára pé Bobrisky ṣe pepper dem? Nítorí tí Bobrisky, wọ́n rubbish gbogbo obìnrin. Kí ló ń dùn yín níbẹ̀? Ẹ wá sunkún pé kí ló dé gan-an, ẹ dẹ̀ máa bàyàn nínú jẹ́. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń banú àwọn èèyàn jẹ́ ni? Ṣé yìí náà sínú àwọn tó ń banú àwọn èèyàn jẹ́ ni? Peace mélòó lẹ ti wá lórí social media? Ohun ayọ̀ mélòó lẹ rí? Ṣe bíbí táwọn èèyàn méjì bá ti ń jà, yìí náà máa ń lúgọ síbẹ̀ ni. Irú ẹ̀ náà lẹ gbé wọ ti Bobrisky àti ti Portable, tẹ bẹ̀rẹ̀ sí ní pariwo bí olójú kan ṣènáwó. Ẹ pariwo bí olójú kan ṣènáwó, bí ẹni tó fa atarodo rẹ́ǹdì. Ẹ̀tanú kẹrí kéèyàn méjì jà, kẹ sá sẹ́yìn ẹ̀ nìkan. Ara ìwà ìbàjẹ́ tẹ fi báyé jẹ́ ní ìlú Nàìjíríà nìyẹn. Ẹ dẹ̀ wá bá wa padà sọ́dọ̀ àwọn olóṣèlú yín, because àwọn ni bàbá ìsàlẹ̀ fún Bobrisky. Àwọn ló sọ fún pé kó máa jó níṣó, kò sí ohun tó fẹ́ ṣe, nítorí tá a bá ní ká wò ní according to law Nàìjíríà, kò yẹ kí Bobrisky kó exist mọ́. Kò yẹ kí Bobrisky kó tún ṣì máa sọ̀rọ̀ mọ́, débi tó máa máa ṣe bùgá, débi tó máa máa ṣe kíni, tó máa máa ṣe bùgá, tó máa sọ̀rọ̀ ẹ̀ di Mummy of Lagos. Ó sọ̀rọ̀ ẹ̀ di Mummy of Lagos, ó ń bùgá, ó foríṣiríṣi nǹkan, ó fi ṣe show me your colour lórí social media. Tó bá jẹ́ pé kò lọ́wọ́ àwọn senator yín, gbogbo àwọn ọ̀bàyéjẹ́ politician tó wà nílùú Nàìjíríà nínú ni, Bobrisky ò ní máa dún kó máa halẹ̀ bí ìkòkò. Bobrisky ò ní halẹ̀ bí ìkòkò. Ṣùgbọ́n nítorí gbogbo àwọn politician yín, Adébúhárí politician nìyẹn, ẹ kọ́kọ́ bá wa padà lọ sí Àbújá sẹ̀. Ẹ lọ sí Àbújá, ló bá wa bá gbogbo àwọn honourable, àwọn senator, àwọn House of Rep yín, gbogbo wọn ló ń dòdì ẹ̀, wọ́n ń dòdì Bobrisky. Àwọn ló wà lẹ́yìn òru ẹ̀ tó rẹ̀ fi ń ké. Àwọn lòbòyàwó wọn ò tó wọn dó. Àwọn ló ti lọ wo ẹgbẹ́kẹ́gbẹ́, ló ti lọ wo ẹgbẹ́ máa bọ́kùnrin ẹgbẹ́ ẹ̀sùn ni wọ́n fi yan Bobrisky láàyò, ni wọ́n fi wọn wọlé lórí. Ẹ bá mi share program. Lady K ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, èyí tó bá sọ wípé òun ò ṣe, òun ò ṣe, kó bọ́ síta, kó wá sọ ohun tẹ́ ń ṣe ni. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà lẹ bayé jẹ́, ẹ bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀yin olóṣèlú tẹ́tí lọ wọ̀wọ̀kuwọ̀, ẹ̀yin pásítọ̀ tẹ́tí lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ̀yin àáfà tẹ́tí lọ wọ ẹgbẹ́ òṣì, ẹgbẹ́ máa dòdì máa dọ́kùnrin kánkọ̀sì wèrè tẹ́ lọ tójú bọ̀. Ẹ̀yin lẹ wà lẹ́yìn Bobrisky ní Bobrisky fi ṣe ohun tó ń ṣe. Ṣèbájú gbogbo ẹ ló ṣe bíbá yín èèyàn. Ohun tí mi ò expect òun ló ṣẹlẹ̀ nígbà tí bàbá Bobrisky kú. Ẹ wo party bàbá tí Bobrisky ṣe nígbà tí bàbá ẹ̀ jáde láyé. Ẹ wo bó ṣe ṣòkú bàbá ẹ̀. Ẹ wo àwọn tó wà ní party yẹn. Ẹ lọ sí online kẹ́ lọ wò. Adébúhárí, ṣojú ẹ fọ́ nígbà ọ. Lady K, mi ìfẹ́ máa sọ̀rọ̀, ẹ má bínú màmá, ẹ má bínú Adébúhárí. Mi ìfẹ́ insult mi ní ẹ̀bọ̀ tínú bá ti ń bí mi, mi kì í lè control ara mi pẹ̀lú insult yẹn. So ẹ má bínú, mi àti insult yín. But màmá Adébúhárí, ojú yóò fọ ẹwà láyé nígbà tí Bobrisky ṣe òkú bàbá ẹ̀. Ẹ lè sọ wípé ẹ̀rí àwọn olóṣèlú ẹgbẹ́ yín tó jẹ́ ọkùnrin ní party yẹn. Ẹ lọ sí online, bóyá àsìkò yìí sìn, bóyá ẹ pay attention to it then, maybe nísìn báyìí sìn, kẹ wá lọ wo gbogbo àwọn fídíò gbà tó ṣe òkú bàbá ẹ̀. Ẹ lè mọ ibi tẹ máa ti bá wa bẹ̀rẹ̀ sí ní paná bàjẹ́. Ẹ lè mọ bẹ ṣe máa bá wa tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀. Ẹ lè mọ bẹ ṣe máa bá wa fi òpin sí ìwà burúkú tí Bobrisky ń wù, tó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin by fire by force sínú ayé, tó dẹ̀ fi ń kọ àwọn ọmọ lẹ́sẹ̀. Àìmọye àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí ìjíjà ayé wọn bọ̀, tó jẹ́ wípé ìgbésẹ̀ tí Bobrisky ń gbé lọ́fẹ́ gbé, àwòkọ́ṣe ẹ̀ ni wọ́n ń wò, táwọn náà dẹ̀ fẹ́ dàbí ẹ̀.
Ẹ lè tètè bá wa fi òpin sí kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀. Ẹ lọ wo fídíò ìgbà tó ṣe òkú bàbá ẹ̀, ẹ lọ wo àwọn tí wọ́n wà ní party yẹn. Ẹ̀yin fún ara yín, tẹ́ bá ṣerú party yẹn, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ò lè sí ní party yẹn. No be for mouth, no be for mouth. Adé Buhari, tí ẹ bá ṣe party bí Bobrisky ṣe ṣe party òkú bàbá ẹ̀, àwọn tó wà ní party òkú Bobrisky, wọn ò lè sí ní party yín. Àwọn wo ni? Kí ló dà wọ́n pọ̀? Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò mọ̀ pọ́kùnrin ni? Ẹ wo bí wọ́n ṣe ń ná owó fún Bobrisky ní party. Wọ́n tún dá agbádá, wọ́n dá aṣọ láwọn honourable, àwọn senator, àwọn olówó, àwọn olóṣèlú Nàìjíríà. Ẹ lọ wò ó, mo fi ojú mi rí fídíò yẹn, kì í ṣe pé wọ́n sọ fún mi. Àwọn olóṣèlú Nàìjíríà ni wọ́n wà ní party nígbà tí Bobrisky ń jó, tí gbogbo wọn dẹ̀ ń ná owó fún báyìí. Ṣe mọye tó fi ṣòkú bàbá ẹ̀? Ṣe báwọn olóṣèlú yín ló gbowó fún? Ṣe báwọn olóṣèlú tó ń dó fùrọ̀, tó jẹ́ pé ìwòdí Bobrisky òun ní nǹkan àlejò títí wọ́n ń wọ̀, ṣe báwọn ni wọ́n ṣe party yẹn fún, ni wọ́n ṣòkú bàbá ẹ̀ fún? Kí lẹ wá sunkún orí fún? Tí ẹ bá fẹ́ tọwọ́ ìbàjẹ́ Bobrisky bọlẹ̀, ẹ kọ́kọ́ padà sókè lọ́dọ̀ àwọn tẹ́lẹ̀jọ́ ṣe olóṣèlú Nàìjíríà. Ìgbà yẹn lẹ tó lè stop Bobrisky pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Ìgbà yẹn lẹ tó lè jẹ́ kí Bobrisky padà sáwùjọ àwọn ọkùnrin ẹgbẹ́. So gbogbo ìtẹ́ ń ṣe, tẹ́ ń gbó kiri yìí, kò sọ̀rọ̀ ń bẹ̀. Nàìjíríà ti bàjẹ́. Ara ìlú tá a sọ fún, ara tá a sọ fún yín nìyẹn wípé ìlú yẹn ò dá mọ́. Tí ìlú bá dá ni, irú Bobrisky yẹn, according to our law, kò ní sì máa mí, kò ní sì máa jáyé fàmílétè kí n tutọ́. Ṣùgbọ́n nígbà tí ò sí òfin nílùú Nàìjíríà, tí ìlú Nàìjíríà ti bàjẹ́, ìlú Nàìjíríà ti bàjẹ́, ó ti bàjẹ́ pátápátápátá, ó bàjẹ́ tó páúpáúpáú tí ò sì kù kọ́kọ́ mọ́ bẹ́ẹ̀. Òun ni irú Bobrisky yẹn ló sì ṣe lè máa sọ̀rọ̀ láwùjọ, òun ló ṣe lè rí rẹ̀ ní ìrí èèyàn pàtàkì, òun ló túbọ̀ fún ní guts àti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe láti sọ rẹ̀ dobìnrin tán pátápátá. Ẹgbọ́n tó lóun ti dobìnrin tán, àwọn wo ló fún lówó? Ṣé pépà ló fi ṣẹ́ ni? Ṣèbówó olóṣèlú, owó tó yẹ kó ná fún àwọn tí yà ń jẹ tébi ń pa, ṣèbó òun ló fi ń ṣòṣì? Gbogbo àwọn celebrity tá à ń pariwo wọn yìí náà, ṣèbá àwọn olóṣèlú yìí ló wà lẹ́yìn wọn tó ń bá wọn sùn, tó ń gbowó fún wọn? Owó tó yẹ kó fi tún ìlú ṣe, owó tó yẹ kó fún mẹ̀kúnnù kó fi jẹun, owó tó yẹ kí wọ́n fi tún ayé ṣe, kí wọ́n kọ́ iléèwé ọ̀fẹ́, kí wọ́n tún ọ̀nà ṣe, ká ní enough security, gbogbo owó tó yẹ kó ná lórí security, wọ́n ti ná sórí ìfúrọ̀ Bobrisky. Wọ́n ti fi ṣe gbogbo ẹ̀, ṣe surgery fún Bobrisky tán. Gbogbo owó tó yẹ kí wọ́n ná fún security, orí Bobrisky ni wọ́n run sí. Gbogbo security Nàìjíríà, ara Bobrisky ló wà. Gbogbo economic Nàìjíríà, ara Bobrisky ló wà. Gbogbo iná Nàìjíríà, ara Bobrisky ló wà. Gbogbo iléèwé ọ̀fẹ́ Nàìjíríà, owó iléèwé ọ̀fẹ́, ara Bobrisky ló wà. Ọbálá ṣé tún ṣì máa kà lọ fún yín kẹ́ lè mọ gbogbo tẹ́ máa mójútó. Gbogbo owó tó yẹ kó fi tún ọ̀nà ṣe nílùú Nàìjíríà, ara Bobrisky ló wà. Kíru Bobrisky, iṣẹ́ wo ló ń ṣe? Kí ló ń tà? Kó máa sọ wípé ibi tóun kọ́lé sí, tó ralẹ̀ sí, 400 and kìíní kan billion, 400 like not 100,000 o. Ẹ wá bọ́ táǹsì, ẹ wá pariwo, ẹ wá ranjú. Ṣé ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún wa sí ni wípé ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní wípé àwọn olóṣèlú yín ló ń jẹṣẹ́ ẹ̀yin lẹ báyé jẹ́? Kẹ́ kó bó ṣe ń ṣe yín wá bí gbà, kẹ́ yé dà wá láàmú lórí social media. Ẹ wá ń pariwo, kí ló dé ganan tẹ́tí ẹ̀ ń báyàn nínú jẹ́? Ojúmọ́ kan wàhálà kan ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ́ bá ń wo ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi pín délé, ẹ bá mi pín kúdóko. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ lè máa gbọ́ tí n bá ti mú àwọn program wá ní ọlọ́kan òjọ̀kan. Ẹ èyí tá a tún rí nìyẹn o. Adé Buhari versus àwọn òṣèré ló bá di gbàgbós ni wèrè bá wọlé o. Lágbo òṣèré àtàdé Buhari, pepper dem ló bá di pepper dem o. Wọ́n fi Bobrisky, wọ́n fi pepper wọn, ara bá ń ta wọn. Ẹ tí rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ojú gbogbo wa ló máa ṣe. Ẹ máa learn in a hard way ní 2024. Gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ Nàìjíríà, ẹ máa learn in a hard way. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má gbàgbé àwọn products tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Mo fẹ́ tún fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ra product iléeṣẹ́ TL, especially láti Amẹ́ríkà. Ha, Jésù, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ̀yin ti South Africa, ẹ ṣé. Ẹ̀yin ti Canada, ẹ ṣé. Ẹ̀yin ti UK àti bẹ́ẹ̀ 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 lọ, ẹ ṣeun o. Ẹ̀yin ti Libya, mi ì tẹ́ expect, àti Libya gan pàápàá gan, wọ́n order fún product iléeṣẹ́ TL Natural Herbal. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àjíǹde ara máa jẹ́ fún yín o. Àìsàn ò ní ṣe yín o.
Àìsàn tí ò gbóògùn kò ní wọlé tẹnikẹ́ni nínú yín o. Iléeṣẹ́ tí ọ̀ ní kí n báyìí wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ra ọjà wọn. Wọ́n lágbára Ọlọ́run, máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Happy Easter o, gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá. A ti bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú ṣẹ́nà tẹ́ná ló máa fi bẹ̀rẹ̀ àbí kó fẹ́yà kù. A máa parí ẹ̀ṣà pẹ̀lú alihamdulilayi ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ bá tí àwọn product yẹn, jẹ́ kí n sọ product iléeṣẹ́ TL, kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ àwọn iṣẹ́ tó ń ṣe. Ṣé rí gbogbo ẹni tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, ìbájọ́kùnrin, ìbájọ́bìnrin, ọmọdé ni, àgbà ni, bí ìbá ṣe wù kí jẹ̀dí yẹn kó stubborn tó, kó sán lórí tó, ẹ mọ̀ lọ sí iléeṣẹ́ TL Natural Herbal, ẹ tún gbúròó ẹ̀ mọ́. Ẹlòmíà ní ẹ ìdí òun yọ, òun yàgbẹ́ lẹ́jẹ̀, òun yàgbẹ́ pin. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, ẹ tún gbúròó jẹ̀dí yẹn mọ́. Ìgbẹ́ pin ó stop, jẹ̀jẹ̀ ó stop, ìdí yíyọ ó di bàbà, ẹ tún gbúròó ẹ̀ mọ́. Ṣe rí àìsàn jẹ̀díjẹ̀dí tó máa ń yọ ìdí yẹn, àìsàn yẹn le gan, ó dẹ̀ máa ń já oògùn gan. Ṣùgbọ́n mo assure yín pé tẹ́ bá ti lè lo product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ tún gbúròó ẹ̀ mọ́. Ṣé wá wẹ̀yìn tẹ́ ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ pè mí bákan náà. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní flat tummy medicine, àgúnmu ni. Ẹ kàn máa la ni, kò nídìí pé ẹ̀ fomi lò, oyin lẹ máa fi sí. Ẹ kàn ra kán oyin sí, ẹ rò pọ̀, ẹ la, ẹ fi sílẹ̀, kẹ wá máa wo iṣẹ́. Kábíyèsí Ẹlẹ́dùmarè, ó máa shock yín pé ṣé ikùn yín ni gbogbo àwọn nǹkan báyìí ti ń jáde, gbogbo àwọn nǹkan tó ti dí ikùn yín, tí ikùn yín fi le tatata, tó fi wú bọ̀bọ̀bọ̀ yẹn, gbogbo ẹ̀ pátápátá ẹ máa yá dànù nínú èpè, nínú àdúrà. Ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó sure fún mi dákú pàdúrà lẹ máa fi ránṣẹ́, because ajẹ́bíidán gidi ni, ajẹ́bíidán ni. Bọ́ bá ṣe ní kẹ́ lò ní kẹ́ lò, ẹ má ṣàṣejù, torí ẹlòmíà ní ara mi le, ẹ ìtọ́ ní kí n lo ṣíbí kan, jẹ́ ẹ lo ṣíbí 2. Ẹ má ṣe bẹ́ẹ̀ pẹ̀lú product iléeṣẹ́ TL. Kò sí bára yìí bá ṣe rọ́ tó, iye tó bá ní kẹ́ lò òun ní kẹ́ lò, kẹ́ wá fi tó kù lẹ̀ fọlọ́run. Bákan náà wá tún ní ẹ̀yin tẹ́ bá wá ní diabetes. Ṣẹ́rí diabetes, ó máa ń fọyàn lójú, ó dẹ̀ tún máa ń fa àwọn àìsàn oríṣiríṣi míì ságọ́ ara. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ pè mí bákan náà, iléeṣẹ́ TL náà lẹ́ ń lọ. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yóò bá wá kí n lè déédéé, àbí nǹkan ọmọkùnrin yìí tiẹ̀ máa ń le, ṣùgbọ́n tẹ́ bá ti lè rí kíní pọ́pọ́pọ́pọ́, kíní tó pọ́n dòdòdòdòdò yẹn báyìí, kẹ́ tó wọlé lásán báyìí, ẹ ti dálẹ̀. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position yẹn, ẹ gbá mi láago or kẹ́ text mi. Iléeṣẹ́ TL náà lẹ́ ń lọ, máa fún yín phone number wọn. Ṣé rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé tẹ́ bá ti lè release lẹ́ẹ̀kan, ẹ lè go further mọ́, àfi kẹ́ tún ní sùúrù bóyá 2 hours or 3 hours or 3 or 5 hours, or kẹ́ lọ wẹ̀, or kẹ́ mu mílíkì, or kẹ́ mu oríṣiríṣi. Ẹ ní ìdí ẹ̀. Àgúnmu táwọn bàbá wa ń lò, ó wà síbẹ̀ tó dẹ̀ confam. Tẹ́ bá ń gbọ́ ajẹ́bíidán, ajẹ́bíidán tó mú yes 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 gidi, òun ni product àgúnmu yẹn. Ẹ pè mí lórí WhatsApp, máa fún yín phone number wọn. Ẹ ṣàlàyé bí nǹkan ọmọkùnrin yín bá ṣe rí, bó bá ṣe ń ṣe yín, àbí kò kí ń tètè le. Wọ́n máa gbẹjọ́ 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 gbẹjọ́, wọ́n á sọ di lollipop, wọ́n á la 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 la, wọ́n á suck ẹ̀ suck ẹ̀ suck ẹ̀ kó tó dìde. Ẹ ṣáà pè mí kí èmi ti fún yín ní phone number ní kẹ́yìn ti pè wọ́n ní iléeṣẹ́ TL, kẹ́ ṣàlàyé bó bá ṣe ń ṣe yín fún wọn. Mo assure yín wípé ẹ tún gbúròó ẹ̀ mọ́, àlàáfíà Ọlọ́run tún ṣe kíni, ó tún padà sí yín lágọ̀ọ́ ara. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin bá tún wá kéré jọjọ́ orí yín lọ, gbogbo ẹ̀yin tí ìdákọ́lẹ̀ ń dà láàmú, ẹ mọ́ lọ iléeṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Àlàáfíà ti dé bá àgọ́ ara yín. Kò sí wípé ẹ ìyàwó mi ń cheat mi, ìyàwó mi ń fẹ́ ọ̀bẹ yìí jẹ mí níṣu, àbí tí má bá ìyàwó mi sùn tán báyìí péré ló máa dìde. Ṣẹ́rọ́kùnrin tó bá bóbìnrin sùn tán, tóbìnrin yẹn dẹ̀ dìde péré, wàhálà ẹ̀ ṣe anything. Ẹ̀yin lẹ́yìn ṣe máa sọ fún pé my dear, rọ́jú dìde kó wọ bedroom kó lọ wẹ̀, lọ wẹ̀. Wàá máa gbá, jẹ́ kí n sinmi díẹ̀, má lọ wẹ̀ sí, má lọ clean up, ṣáà jẹ́ kí n rest. Ìyẹn ni wípé ẹ ṣe débẹ̀ gangan gangan, ẹ débi tó yẹ kẹ́ dé, ẹ débi tó yẹ kẹ́ dé ní ẹ. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní position tẹ́ lè débi tó yẹ kẹ́ dé, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àlàáfíà ara yín á jí pépé, ẹ tún ṣe kí ni, ẹ tún di mo pé lọ́lá, mo pé lákọ padà nìyẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá wá tún wá ní high blood pressure, high blood pressure ìbá ti pẹ́ lára yín, ìbá ṣẹ̀ṣẹ̀ dé, ẹ pè mí bákan náà, iléeṣẹ́ TL náà ni. Anything tẹ́ bá ti need tó bá ti jẹ́ bí àgbo, iléeṣẹ́ TL ló máa bá yín ṣe. Àwọn ló máa bá yín wá solution sí Sickness tó ń ṣe yín tó nídìí àgbo àbí àgúnmu, iléeṣẹ́ TL máa bá yín wá solution sí. Àlàáfíà bá jẹ́ títí yín. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa àbí ọṣẹ ìwẹ̀ tó wà pa, ẹ máa pè mí. Bákan náà, iléeṣẹ́ Danari Skin Care, máa fún yín ní phone number wọn. Àwọn náà tún wà ńbẹ̀. Product wọn ṣe kíni, ó tún mú yes. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, láti UK sí Nàìjíríà, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yín, ẹ lọ download Lemfi app. Lemfi app yẹn, wọ́n máa fi ń ṣẹ́ owó ránṣẹ́ sílé ni. Ṣẹ́rí Lemfi kẹ̀dẹ̀ ní, ẹ máa máa fojú ara yín rí exchange rate yẹn bó bá ṣe rí. Ẹ máa máa rí bí dọ́là yẹn bá ṣe fọ́ sí, bó bá ṣe gara sí, ẹ máa máa fojú yín rí. Ẹ lọ download Lemfi app, kẹ wá lo referral code mi tẹ́ ń wò lókè program yìí, kẹ lò ó sí. Ẹ lo referral code mi. Ṣé wá rí ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá lò for the first time, wọ́n máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín £10. Ẹ̀yin tẹ́ wà ní Canada, wọ́n máa fún yín ní $30. Ẹ patronize baby yìí o, ojú òní tì í. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hotel tó wà pa ní ìlú Nàìjíríà, tí security ẹ̀ dẹ̀ tight dáadáa, tí kò sí pé ẹ wọlé ẹ̀sùn wọn ò gbúròó yín mọ́, tí ó sì sí wípé à ńgbà tí mo lọ lé hòtẹ́ẹ̀lì yẹn tí mo kúrò bẹ́ẹ̀ nìkan tún dàbí alára fún mi, tí ò sí yẹn ń bẹ̀. Ilé hòtẹ́ẹ̀lì tá a lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, ilé ìtura tó mú yes, ilé ìtura àwọn ẹni Ọlọ́run ni, tí ò dẹ̀ gara púpọ̀, tó dẹ̀ wà òkè. Nígbà tẹ́yìn gan bá débẹ̀, tẹ́ bá gbọ́ price ẹ̀, ó máa yà yín lẹ́nu pé wow, ẹni tó ní kò fi ní wọ́n lára ní ìlú Nàìjíríà, because wọ́n mọ bọ́rọ̀ ìlú Nàìjíríà ṣe rí, ìlú òyìnbó làwọn wà. Hòtẹ́ẹ̀lì táwa sọ̀rọ̀ nípa ẹni, orúkọ ẹni TM Royal Hotel, ìlú Ìbàdàn ni wọ́n wà. TM Royal Hotel, tẹ́ bá ti Google ẹ̀ àbí kẹ́ lọ wo lórí Instagram, TM Royal Hotel, á gbé wá fún yín. Tẹ́ bá wá tètè get ẹ̀, ẹ pè mí lórí WhatsApp, máa fún yín ní contact wọn. Ẹ lè book hotel yín sílẹ̀, ẹ ṣáà máa lọ síbẹ̀ pẹ̀lú fàájì, ẹ mọ̀ pé rere ni Olúwa. Ẹ patronize wọn, ojú òní tì yín. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ̀ wò program mi, ẹ bá mi share sínú contact yín, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi pín. Ojú òní tì yín. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ó dàbọ̀.